Àbọ̀ àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Tó bí ó ṣe jẹ́ ẹ̀rọ náà lẹ́gbọ̀n yẹn. Tá a bá ń sọ̀rọ̀ nípa iléeṣẹ́ OEA, àwọn gangan lọ̀gá gẹ́gẹ́ bí ẹ ṣe ń gbọ́. Ẹ dẹ̀ ti mọ̀ pé à ń sọ fún yín pé tó bá jẹ́ ti gbogbo àwọn nǹkan tó jẹ mọ́ oògùn ìbílẹ̀ tẹ́ ẹ lè lò fún oríṣiríṣi àwọn nǹkan tó jẹ mọ́ bí àrùn tàbá àìsàn, iléeṣẹ́ OEA àwọn gangan ọ̀gá ni wọ́n o, ọ̀gá ni wọ́n, bó dẹ̀ ṣe jẹ́ nìyẹn. Ẹ gbogbo àwọn oògùn wọn ní kẹ́ ẹ lọ máa rà. Ẹ̀yin ẹ̀ kàn pé wọ́n, ẹ bi wọ́n léèrè, ẹ sọ ibi tẹ́ ń gbé fún wọn, ojú ẹsẹ̀ ni wọ́n dẹ̀ máa DHL fún yín. Náà wúwo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ọ̀rọ̀ ńlá rèé wọ́n fi ránṣẹ́. Wọ́n níṣẹ́ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí Lateef Adédìméjì níbi ojúde ọba 2025 tó wáyé nílùú Ìjẹ̀bú. Arọ́pọ̀lọpọ̀ èèyàn, ọ̀pọ̀lọpọ̀ aṣọ, oríṣiríṣi èèyàn, oríṣiríṣi aṣọ, débi pé gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún, àwọn gan kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn níbẹ̀, tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìròyìn òun ló jáde láti bẹ̀. Wọ́n wá ń béèrè lọ́wọ́ mi, Ọlájì Quadri Hamzat, mo ní yes sir. Wọ́n ní ṣé mo rí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Lateef Adédìméjì níbi ojúde ọba tí ó lọ 2025? Mo ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mo rí, mo dẹ̀ rí pé Lateef Adédìméjì náà wà ń bẹ̀. Kó tó di pé bóyá a máa lọ sí abala ẹ̀, gbogbo ẹ̀yin ará lé, mo kí gbogbo ẹ̀yin ìyá wa, a kí gbogbo ẹ̀yin bàbá wa, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ lè ṣe kí ẹ má gbọ́ wa. A kí yín, ẹlẹ́gbọ́n àgbà ayé kò tọ́, mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Mo dẹ̀ kí Ọlá Ìyábọ̀ gbogbo Malaysia, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò bákan náà. Bákan náà ni mo kí Mr Moses D1 láti orílẹ̀-èdè France, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Mrs Id Noble tí wọ́n jẹ́ yèyé oge QH Radio, a kí yín ò pé ẹ káàbọ̀ sórí ètò. Senior Prophetess Mama J, ẹ káàbọ̀ sórí ètò. Alájà Fatima Raji, a kí yín pé ẹ káàbọ̀. Adẹ̀ǹkí Ambassador Májèóbàjẹ́ Àgbọ̀rọ̀dùn, ìyá wa dáadáa láti Amẹ́ríkà. Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio láti Republic of Ireland. Mrs Ọlá Bímpé, Mrs Monique Akínpẹ̀lú, akínyìn àti Mrs Ọmọtọ́lá Ọlánrewájú, Mrs Ọmọtọ́lá Ọlánrewájú, Mrs Sofiat àti Mrs Fúnmiláyọ̀ láti Amẹ́ríkà, Mrs Margaret Agboola tí wọ́n jẹ́ ìyá wa dáadáa láti Amẹ́ríkà, Alájà Daudu àti Mrs Ọmọwá, àkí gbogbo yín pé ẹ káàbọ̀ sí orí ètò.
Tó matron wa, bó ní ẹkú sinmi, àgbàgbé yín o. Akíyà ẹgbẹ́ wa, ìyá ẹgbẹ́ QH Radio, akíyín pé kú ìsinmi òní, ẹ̀dẹ̀kú àmójúbà ètò ẹlẹ́ẹ̀kejì eléyìí tó ń wá títí gbọ̀nyìn. Akílọ́lí Jọlí Mama, akí ìyá rere, àtọ̀pọ̀lọpọ̀ àwọn orúkọ míì táwọn èèyàn ti fún yín, òun náà la fi ń kí yín káàbọ̀. Tó Lọ́lí Mama, akíyín pé ẹ káàbọ̀ sí orí ètò mà. Now, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, ìgbà tí wọ́n pè mí, wọ́n ní ǹjẹ́ mo tiẹ̀ rí àwọn ìṣẹ̀lẹ̀, àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí Lateef Adédìméjì níbi Ojúde Ọba 2025. Mo ní lóòótọ́ mo rí Lateef Adédìméjì pé ó wà ń bẹ̀, ṣùgbọ́n àwọn nǹkan tẹ̀ ń sọ mi ò rí. Wọ́n wá taari ọ̀rọ̀ náà sí mi. Ìgbà tán taari ẹ̀, mo wò ó, mo wò ó, mo ní ah hey, lóòótọ́ ó yẹ kí gbogbo àwọn èèyàn gbọ́ ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n kó tó di pé mo lọ síbẹ̀ yẹn, lára àwọn report tí wọ́n fún wa, kí n tó lọ sọ́dọ̀ Lateef Adédìméjì, torí mo fẹ́ kí gbogbo wa farabalẹ̀ láti gbọ́ ìṣẹ̀lẹ̀ yẹn, torí pé ó jẹ́ ìṣẹ̀lẹ̀ tí ò yẹ kí gbogbo wa ó má mọ̀ sí. Lára àwọn ìròyìn tí wọ́n fi ṣọwọ́ sí wa, wọ́n ní èyí ni gbogbo àwọn aṣọ aláràǹbarà, àwòjú àwòyanu tó jẹ́ pé ó kún fún iyì àti ẹ̀yẹ àtàwọn àwòrán míì tó jojú ní gbèsè rèé níbi Ojúde Ọba 2025 eléyìí tó wáyé níjẹ̀bú. Ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ gan-an, torí pé oríṣiríṣi àwọn àlejò ni wọ́n ní wọ́n wà ńbẹ̀. Ìròyìn dẹ̀ gbé oríṣiríṣi jáde. Wọ́n ní ẹ wá wo oríṣiríṣi àwọn èèyàn bí wọ́n ṣe kún síbẹ̀ níbi Ojúde Ọba. Now, kó tó wá rí pé mo lọ sórí ọ̀rọ̀ Lateef Adédìméjì, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé sọ ọ̀rọ̀ kan tó dẹ̀ jẹ́ pé ìròyìn yẹn, nǹkan tó yẹ ká taari sórí atẹ́gùn kí á gbọ́ èrò ọkàn gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aráalé, bóyá nǹkan tí gómìnà Ṣèyí Mákindé sọ yẹn, bóyá ètò bójúmu ni. Gómìnà Ṣèyí Mákindé sọ pé sáà ọlọ́dún 6 ẹyọ kan ṣoṣo ó ti tó fún àwọn olóṣèlú dípò sáà ọlọ́dún 4 lẹ́ẹ̀mejì. Ẹ gbọ́rọ̀ yìí dáadáa, gbogbo àwa tá a jọ ọmọ Nàìjíríà tá à ń bẹ ní gbogbo orílẹ̀-èdè tó ń bẹ káàkiri àgbáńláyé. Gómìnà Ṣèyí Mákindé tún fi ìyẹn, gómìnà Ṣèyí Mákindé tìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n tún fi ọ̀rọ̀ kan síta. Ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ fi síta yẹn jẹ́ ọ̀rọ̀ ńlá. Wọ́n ní ìjọba ọlọ́dún 6 kó jẹ́ pé ẹ̀ẹ̀kan ṣoṣo lonítọ̀hún máa ṣe. Ṣèyí Mákindé ní ó better ọlọ́dún 4 tí wọ́n máa ṣe lẹ́ẹ̀mejì lọ, pé kó kúkú jẹ́ pé ẹ̀ẹ̀kan ṣoṣo òun ni wọ́n máa ṣèjọba yẹn. Ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ náà rèé. Wọ́n ní gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́, òun ló ti sọ pé sáà kan tó jẹ́ ọdún 6 òun ló yẹ kí olóṣèlú tí wọ́n dìbò yẹn máa lò lórí àlééfà dípò sáà méjì ọlọ́dún mẹ́rin mẹ́rin. Ṣèyí Mákindé ní ọdún 6 ti tó fún adarí tó bá mọ ohun tó ń ṣe láti mú ìrọ̀rùn báwọn tí ó ṣe ìjọba lé lórí. Gómìnà Ṣèyí Mákindé ó ti wá ké sí àwọn aṣòfin kí wọ́n gbé ìgbésẹ̀ lórí àbá náà. Ó ní mo ti lo ọdún 6 lórí oyè, bó tilẹ̀ jẹ́ pé a pàdánù ọdún 2020 tí kìí ṣe ẹ̀bi ẹnìkankan, a tún pàdánù nǹkan bíi ọdún kan míì tí a fi ń ṣe ìpolongo ìbò fún sáà ẹlẹ́ẹ̀kejì. Ní báyìí, àwọn èèyàn tó ti ń bá wa sọ̀rọ̀ lórí ohun tó yẹ kí a ṣe lẹ́yìn èyí. Nítorí náà, mo lè sọ wípé iye àkókò tí a fi ṣiṣẹ́ gangan nínú ọdún 8 náà kò ju ọdún 5 lọ. Ìdí rèé tí mo fi rò pé ó yẹ kí a yọ àwọn ìdíwọ́ wọ̀nyí kúrò. Sáà kan ṣoṣo tó jẹ́ ọdún 5 tàbí ọdún 6 ti tó ọmọlúàbí láti ṣe iṣẹ́ tí a bá fẹ́ ṣe lọ́fíìsì. Ṣèyí Mákindé ló sọ ọ̀rọ̀ náà lásìkò tí àwọn mùsùlùmí tí wọ́n ṣe àbẹ̀wò sí nílé rẹ̀, ìyẹn nílé ìjọba tó wà ní Agodi nílùú Ìbàdàn, lẹ́yìn àdúrà ọdún iléyà. Ó ní bó tilẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ òfin òun ni àbá ọ̀hún, ó ní ó jẹ́ ohun tí ó yẹ kí ó ṣiṣẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá lè gba àbá náà wọlé. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, òótọ́ ọ̀rọ̀ ni òun sọ nípa sáà tí àwọn olóṣèlú ń lò lórí oyè. Kò sì yẹ kí ẹ̀rù máa ba èèyàn láti sọ òótọ́ ọ̀rọ̀ nítorí ohun tó fẹ́ jẹ tàbí ipò tí ó fẹ́ dì mú. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ó sọ pé bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe ìgbà àkọ́kọ́ tí irúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yóò jáde rèé lẹ́nu òun, ohun tó yẹ kí àwọn aṣòfin Nàìjíríà gbéyẹ̀wò ni. Lára àwọn tó wà níbi ìpàdé náà ní igbákejì Mákindé, ìyẹn Abdulrahim Lawal, Ọ̀tún Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, ìyẹn Rashidi Ládọjà, Igbákejì gómìnà tẹ́lẹ̀ Taofik Arápájà, tó fi mọ́ àwọn igbákejì gómìnà méjì míì ní ìgbà kan rí, Azeem Gbọ́lárùmí àti Ahmed Gbàdàmọ́sí. Kò jẹ́ bí ọ̀rọ̀ tí Ṣèyí Mákindé tí ó fi ránṣẹ́. Ká wá padà sí orí ọ̀rọ̀ tí Lateef Adédìméjì kó tó di pé bóyá máa lọ sí orí ọ̀rọ̀ Lateef Adédìméjì. Ọ̀rọ̀ kan tí a fi tó yín létí nípa ìkọlù kan tá a ló wáyé pẹ̀lú àwọn kan tí wọ́n pè ní àwọn darandaran. Wọ́n ṣe ìkọlù kan tó lágbára tó jẹ́ pé àwọn tí wọ́n kọlù nípínlẹ̀ náà, ìyẹn nípínlẹ̀ Benue, wọ́n ti padà sọ̀rọ̀ báyìí. Ọ̀rọ̀ tí àwọn tí wọ́n kọlù yẹn sọ, ó ti bá ìròyìn jáde bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Òun la fi rò pé kátàrí òun náà sórí atẹ́gùn fún yín kẹ́ ẹ̀ lè gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Wọ́n fi ipá bá mi lò pọ̀ lẹ́ẹ̀mẹjọ láàrin wákàtí 7. Obìnrin Benue ó ṣàlàyé ìtọ́jú ẹ̀rí níbi ìkọlù. Ìròyìn náà jáde, ó láwọn darandaran wọ́n ya bo agbègbè wa, wọ́n kọ́kọ́ mú àwa obìnrin, wọ́n fi wá pamọ́ sí ààyè ọ̀tọ̀ kí wọ́n tó bẹ̀rẹ̀ sí ní kọlù àwọn ọkùnrin tí wọ́n sì yìnbọn pa àwọn tí kò rí ibi sá lọ nínú wọn. Báyìí ni obìnrin kan tí ó fi ojú winá ìkọlù ní agbègbè Ediku Akpali níjọba ìbílẹ̀ Apa, ìpínlẹ̀ Benue, ó ṣàlàyé fún àwọn akọ̀ròyìn. Àwọn èèyàn tí wọ́n fura sí pé darandaran òun ni wọ́n fi ẹ̀sùn kàn wọ́n wípé ìkọlù tí wọ́n wá ṣe fáwọn wọn ló lágbára. Ọjọ́ 1 sí ọjọ́ 7 oṣù kẹfà ọdún 2025, ó ní ìkọlù ọ̀hún òun ló wáyé. Àwọn obìnrin bíi 10 ni wọ́n sọ pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin fipá bá lò pọ̀ nínú ìkọlù náà. Wọ́n fi kún pé àwọn obìnrin kan sì wà ní ilé ìwòsàn báyìí tí wọ́n ń gba ìtọ́jú lọ́wọ́ látàrí ìbálòpọ̀ tipátipá tí wọ́n fojú winá. Ọ̀kan nínú wọn sọ fún àwọn oníròyìn wípé ẹ̀ẹ̀mẹ́jọ ó ní wọ́n fipá bá òun lò pọ̀ láàrin wákàtí 7. Ó ní lẹ́yìn tí wọ́n kápá àwọn ọkùnrin ìlú tán, ó ní ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fi túláàsì bá àwọn ní ìbálòpọ̀ ní àárín ìlú àwọn. Obìnrin náà sọ̀rọ̀ débi pé wọ́n bá òun lò pọ̀ lẹ́ẹ̀mẹjọ kí ilẹ̀ tó mọ́, àwọn míì ẹ̀ẹ̀mẹwàá, àwọn darandaran náà sì tó bíi 50 níye. Bẹ́ẹ̀ ni obìnrin náà ṣàlàyé. Ìgbà tí ọkùnrin kan, ìkan lára ẹni tí wọ́n lù tí wọ́n sá ṣùgbọ́n tí kò kú, tóun náà sọ̀rọ̀, ó ní àwọn ò rí àwọn ìyàwó àwọn mọ́, àwọn tó wà nílé kò lè rìn dáadáa nítorí ìbálòpọ̀ ipá eléyìí tí ó ṣẹlẹ̀ sí wọn. Nínú ọ̀rọ̀ olórí ọ̀dọ́ agbègbè yìí, Odogbo Ngbede, ó sọ fáwọn oníròyìn pé àwọn kò rí àwọn ìyàwó àwọn mọ́ o. Ọkùnrin náà ṣàlàyé pé àwọn obìnrin kan wọ́n ti di àwátì lẹ́yìn ìkọlù burúkú eléyìí tí wọ́n fi kọlù wọ́n ọ̀hún. Obìnrin kan ṣàlàyé pé jẹ́jẹ́ ni òun jókòó tí bàbá òun tí ara rẹ̀ kò yá, ó sì sọ fún un pé kí òun máa bọ̀ láti wá dúró de òun. Ó ní lòun bá lọ sọ́dọ̀ bàbá òun tó ń dẹ̀ jókòó ti bàbá náà nítorí pé àìsàn ṣe é. Ibi tí òun jókòó sí náà ni àwọn apààyàn náà ti dé. Ó ní wọ́n pa bàbá òun tóun sọ yìí, wọ́n wá gbé òun lọ sí ibì kan láti fi ipá bóun lò pọ̀. Ọmọbìnrin náà ló fi ìbànújẹ́ ṣàlàyé ọ̀rọ̀ náà bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló sọ fún BBC pé àwọn kò lè rìn dáadáa mọ́ báyìí látìgbà tí ọkùnrin púpọ̀ tó ti bá wọn ní àjọṣepọ̀. Ọjọ́ orí àwọn obìnrin tó lùgbàdì ìbálòpọ̀ náà ó wà láàrin ọdún 35 sí 60, ìyẹn 35 to 60 years. Èèyàn tó di olóògbé nínú ẹbí ẹlòmíì wọn lójú 6 lọ. Ìyá kan, arábìnrin Sarah, tí a fi orúkọ rẹ̀ gan bò láṣìírí ṣùgbọ́n tí wọ́n pàpà sọ jáde, ó sá kúrò lábúlé náà lọ sí olú ìlú náà. Ó dẹ̀ sọ fáwọn oníròyìn pé àwọn darandaran wọ́n lé òun kúrò ní abúlé bí wọ́n ṣe ń lé àwọn èèyàn yòókù. Ó ní wọ́n pa bàbá òun tó ti darúgbó, òun kò sì rí àwọn mọ̀lẹ́bí òun kankan mọ́. Arábìnrin Sarah ó sọ pé tó bá jẹ́ pé àwọn ẹbí òun wà láyé ni wọn yóò ti kúrò ní ibi tí wọ́n sá pamọ́ sí. Ó ní àìpadà wálé mọ́ kò nítumọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n sì wà láyé. Ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn lòun mọ̀ pé wọ́n ti pa torí pé ìpakúpa ni wọ́n ń pa àwọn èèyàn bí wọ́n ṣe ya wọnú abúlé náà. Gbogbo ẹbí òun ó ní ni wọ́n ti fẹ́ẹ́ pa tán. Ó lóun ò lè padà sí abúlé náà mọ́ o, àfi bí ìjọba tó bá ran àwọn lọ́wọ́.
Bẹ́ẹ̀ náà ni ebi ṣe ń pa àwọn níbẹ̀, àwọn ò lè lọ sóko mọ́. Ó ní ìta lòun sùn láti yẹ ọjọ́ yìí kó tó di pé òun sá kúrò ní abúlé náà. Èèyàn bíi 29, 29, òun ni wọ́n ti pa tóun rí kà. Sarah sọ pé àánú Ọlọ́run nìkan lòun rí gbà tí òun fi kúrò ńbẹ̀. Ìtọ́jà ka ìròyìn jáde ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn míì tó bá rí ìròyìn yìí, tí yóò dùn mọ́ gbogbo èèyàn nú ni pé ẹ bá wa ṣíà rẹ̀. Ìjọba ó tiẹ̀ gbégbèsè, wọn ò ní gbégbèsè lórí ẹ̀. Ẹ jẹ́ ká ṣíà rẹ̀ dáadáa ká lè ran ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́. Lórí ọ̀rọ̀ tí Lateef Adédìméjì tá à ń sọ fún yín, wọ́n ní ojúde ọba ó ti di ọjà àgbáyé báyìí. Ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ Ògùn náà sì ni nǹkan náà. Wọ́n ní látìgbà tí ojúde ọba ti ń wáyé, bẹ́ẹ̀ náà ni ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ Ògùn náà ni ó ti ń gòkè àgbà sí i. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ó ti ṣe àlàyé wípé ayẹyẹ ọlọ́dọọdún eléyìí tó máa ń wáyé nílùú Ìjẹ̀bú Òde, ìyẹn ojúde ọba, wọn ló ti di ọjà tí gbogbo ayé ná báyìí. Ọjà yìí sì ti pakún débi pé ó ti fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan kún ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ Ògùn lápapọ̀. Nínú ọ̀rọ̀ tó sọ níbi ayẹyẹ ojúde ọba tọdún yìí eléyìí tó wáyé ní ọjọ́ ìsinmi, ọjọ́ Sunday, ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ kẹjọ, ní gbàgede ọba tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Pavilion, gómìnà Abíọ́dún ó ní gbogbo ilé ìtura tó ń bẹ nílùú Ìjẹ̀bú Òde àti àyíká rẹ̀, òun ni àwọn àlejò tó wá fún ayẹyẹ náà ni wọ́n ti gbà tán. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣẹ́ ọwọ́ náà ni wọ́n rí tajé ṣe. Dàpọ̀ Abíọ́dún fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ayẹyẹ ojúde ọba tọdún yìí òun ni ó tóbi jùlọ láti ìgbà tí àwọn ti ń ṣe ayẹyẹ náà, nítorí ọkàn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní òkè òkun òun ló ti ń fà sí àjọ̀dún náà kó tó di ọjọ́ òní. Gómìnà ìpínlẹ̀ Ògùn ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ojúde ọba kì í ṣe ibi ayẹyẹ tí a ti ń rin ìrìnkúrìn tàbí ibi tí a ti máa mu ìmukúmu. Ó ní ṣe làwọn èèyàn máa ń rìn tí wọ́n yan fanda nínú aṣọ aláràǹbarà, bí kò ṣe pé ọ̀pọ̀lọpọ̀ ètò ọlọ́dọọdún tán gbé kalẹ̀ táwọn fi ń ṣe àkọsílẹ̀ ìtàn fún àwọn ìran tó ń bọ̀ lẹ́yìn ni. Ó ní ayẹyẹ náà ó ti fi orúkọ ìlú Ìjẹ̀bú Òde àti ìpínlẹ̀ Ògùn sí ẹnu ọ̀pọ̀lọpọ̀ èèyàn lóde àgbáyé gẹ́gẹ́ bí ó ṣe ń pakún ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ náà. Nítorí ìdí èyí sì ni ìpínlẹ̀ náà yóò sì fi tẹ̀síwájú láti máa jíròrò pẹ̀lú àwọn iléeṣẹ́ àti àwọn àjọ tó lè máa mú kìkì bá ìpínlẹ̀ Ògùn ní gbogbo àgbà. Ó ní gbàgede tí wọ́n lò fún ojúde ọba kò gba èrò mọ́, ó sì ṣe ìlérí wípé ìjọba òun yóò wá nǹkan ṣe sí i. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ó dúpẹ́ lọ́wọ́ ìgbìmọ̀ tó ṣe ètò ojúde ọba tọdún yìí fún iṣẹ́ ribiribi tí wọ́n ṣe. Ó gbóṣùbà káre fún Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, Ọba Ṣakiru Adétọ̀nà, àti àwọn àlejò pàtàkì míì tí ó fi ara hàn níbi ìpéjọ tí à ń sọ yìí. Lára àwọn tó wà ní mínísítà fún àṣà àti ìdàgbàsókè ètò ọrọ̀ ajé nípasẹ̀ ọgbọ́n àtinúdá, Hannatu Musawa, igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo Ọláìdé Adélámì, gómìnà tẹ́lẹ̀rí nípínlẹ̀ Ògùn Olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, olórí Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú Adékẹ́mi Adétọ̀nà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn òṣèré tíátà bíi Wálé Òjó, Adédìméjì Lateef àti Fẹ́mi Branch àwọn ò gbẹ́yìn níbi ọ̀pọ̀lọpọ̀ ayẹyẹ tí wọ́n ṣe náà. Ìròyìn wa sọ̀rọ̀ lọ́wọ́ ṣàlẹ̀, ó ní gbajúmọ̀ òṣèré Lateef Adédìméjì, Fẹ́mi Branch, Farouk náà, ó ní àwọn aṣọ tí wọ́n wọ̀ àwòmálè lọ ní o. Wọ́n ní bí ayẹyẹ náà ṣe ń tẹ̀síwájú tọ́pọ̀lọpọ̀ èèyàn ti ń ṣe nǹkan tó wù wọ́n. Wọ́n ní nígbà tí àwọn tó já àwọn òṣèré orí ìtàgé tí wọ́n dé, pàápàá jùlọ Lateef Adédìméjì, wọ́n ní aṣọ tó wọ̀ wá síbi ojúde ọba tọdún yìí, wọ́n ní jẹ́ mọ̀ pé ń ṣe ló fẹ́ẹ́ dàbí ìgbà tí wọ́n rí irú rẹ̀ rí. Kò ń ṣe pé bóyá aṣọ kan kò jọ aṣọ ìbílẹ̀, kò jọ aṣọ ọdẹ, kò jọ ìkan. Àwọn èèyàn sáà rí pé aṣọ tí Lateef wọ̀ yìí, wọ́n ní ó mà rẹwà púpọ̀ o. Bẹ́ẹ̀ ni ìgbà tí Fẹ́mi Branch náà dé, wọ́n ní làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní wò pé ah, ṣé nítorí ojúde ọba náà lẹ́dẹ̀ fi wá múra tó báyìí, tẹ́ ẹ ró dẹ́dẹ́, tẹ́ ẹ kàn dúdú? Àmọ́ lẹ́yìn ìgbà tí wọ́n wọlé tán, wọ́n ní ṣe lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n kàn sára sí wọn. Àti Lateef Adédìméjì àti Fẹ́mi Branch, ojúde ọba tọdún yìí wọ́n ló dùn gbọ̀ngbọ̀n kan sí i. Tó kò jẹ́ gẹ́gẹ́ bí nǹkan tá a rí gbámú tá a ní ká sáré mọ́ wá fún yín. Á tún pàdé tó bá di ní abala kejì. Ẹ.
Ẹ kú kalẹ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.